You are welcome back. Network yẹn ló ṣe mọ̀nàmọ́ná o, òjò ń rọ̀ lọ́dọ̀ wa ń bí báyìí. Bó dẹ̀ jí àwọn náà ló ń ṣiṣẹ́ ọwọ́ wọn, wọ́n bọ́ lọ ń bẹ̀, wọ́n bọ́ lọ ń wájú, torí wọ́n mọ̀ pé àṣírí wọn ò bò mọ́. Adániwáyé ti ń tú àṣírí wọn. Bẹ́ẹ̀ lọ́lọ́ ọ̀run ṣe máa fi àṣírí wọn, wọ́n máa fi wọ́n ṣẹlẹ́yà ní gbangba. Bẹ́ẹ̀ ni àwa ń tẹ̀síwájú. Àṣeyọrí ó ń gun àṣeyọrí lójoojúmọ́. So gbogbo ẹ̀yin tẹ́ rò pé kò sí nǹkan tó pè ní Yorùbá Nation mọ́, irọ́ ló wà ń díẹ̀. Iṣẹ́ ń tẹ̀síwájú, iṣẹ́ ṣe kí ni, ó ń tẹ̀síwájú. Àṣírí irọ́ wọn dẹ̀ ń tú lójoojúmọ́. Àṣírí irọ́ wọn ó ń tú lójoojúmọ́. Bẹ́ẹ̀ dẹ̀ lọ́lọ́run ṣe máa máa expose wọn, torí wípé àwa tá a gbé gbogbo ọkàn, gbogbo ara wa lẹ̀, tá a mọ̀ wípé ọ̀nà àbáyọ kan tí a ní tí ìran Yorùbá yóò fi dé ilẹ̀ ìlérí, tá a ó fi gba ẹ̀tọ́ wa, ní pé ká tẹra mọ́. Bẹ́ẹ̀ ni àṣebàjẹ́ àṣebàjẹ́ ò ní gbayì, bẹ́ẹ̀ ni bàbá wa ṣe máa ń wí. Mo ní àṣírí irọ́ wọn ń tú lójoojúmọ́, àwa dẹ̀ ń tẹ̀síwájú, àwa ń tẹ̀síwájú, torí pé abólúwàṣòwò papọ̀ ni kì í jogún òfo. Ẹ ti gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tẹ́ ẹ gbàgbọ́ nínú òtítọ́, Bíbélì wípé ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira. Ìyẹn ni wípé àwọn kan máa wà tí wọn ò ní mọ òtítọ́, wọn ò dẹ̀ ní wà nínú òmìnira láéláé. Èpè kọ́. Ẹ bá wa download Ìlànà Ọmọ Oòduà rédíò. That is another radio. Ìlànà Ọmọ Oòduà rédíò is part of àṣeyọrí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ìkan náà ní Yorùbá Nation Radio TV. Ara àṣeyọrí tí bàbá Akíntóyè ń ṣe ni. Ẹni kan gbé tiwọn síta, wọn ò ní kankan. Wọ́n gbàgbé lọ́wọ́ United Nations, wọn lè dọ́dọ̀ United Nations mọ́. Irọ́ ló wà ń díẹ̀. Àṣírí irọ́ wọn tú lójoojúmọ́. Yímú yímú kómi àyínmú, pẹ̀gàn pẹ̀gàn kómi àpẹ̀gàn. Àwa ọmọ Akíntóyè à ń ṣàyìn lójoojúmọ́. Yínmú yínmú kómi àyínmú, pẹ̀gàn pẹ̀gàn kómi àpẹ̀gàn. Ọmọ Ìgbòho ṣá, à ń ṣàyìn lójoojúmọ́. Ẹ sọ fún Dúpẹ́ wípé kómi àyínmú, kó tètè mọ̀ wípé ike ni mú. Ẹ sọ fún Àjàkáyé kómi àyàwèrè lọ o, torí wípé àwa ọmọ Akíntóyè à ń tẹ̀síwájú. Yínmú yínmú kómi àyínmú, pẹ̀gànpẹ̀gàn kómi àpẹ̀gàn. Ọmọ májà sọ́lá ń ṣàyìn lójoojúmọ́. Yínmúyínmú, ẹ sọ fún wọn wípé kánmi àyínmú. Ẹ sọ fún Ìjìnlẹ̀ kó múra sí ẹ̀gàn, ṣùgbọ́n ní tàwa, àwa ń tẹ̀síwájú lójoojúmọ́. Ìtẹ̀síwájú ní títí wa. Please, ẹ̀yin tẹ́ fẹ́ràn Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ fẹ́ kórísun yín ó gbẹ, download Ìlànà Ọmọ Oòduà rédíò. Download Ìlànà Ọmọ Oòduà rédíò. Lọ sórí fóònù yín, Play Store yẹ, ẹ tẹ̀ ẹ tẹ̀ ẹ tà ẹ tẹ̀ ẹ tẹ̀ sójú ẹ̀, Ìlànà Ọmọ Oòduà rédíò á gbé jáde gàdàgbà. Ẹ download ẹ, ẹ máa gbọ́ èdè, àṣà, àmúyẹ èdè Yorùbá. Ẹ tún lọ sí Yorùbá Nation Radio TV, ẹ tún download ẹ, ẹ máa gbọ́. Ẹ já béèrè lọ́wọ́ wọn pé láti ìgbà tó ti bẹ̀rẹ̀, àṣeyọrí wo náà ṣe? À ń wí wọn ní ká mórí wá ayarí pé àní gbà kẹfì rọ́bà yé wa jẹ́, pé èyí tẹ́ tàn wá ó tó gẹ́. Bẹ́ẹ̀ ni alùbàtà yìí dá ní èyí tẹ́ dá ní orí tẹ́ dá tí ò ṣe é gbè fọmọ Yorùbá, ó tó gẹ́. Enough is enough. Dúpẹ́ Onítìrí, enough is enough.
Àjàkáyé lẹ́ àrùn. Mo ní mo fẹ́ rán yín létí, ẹ̀yin ọmọ Yorùbá.
Congratulations, Yorùbá Nation, new nation.
Ṣé ń gbọ́?
Nation, new nation. Ẹ bá mi hashtag, ẹ bá mi pariwo ẹ̀ síta. Ẹ bá mi gbé e síwájú tẹ́ àánú. Ipe ó ti bọ́ sí gbogbo àgbáyé. Ó ti wọ Committee of Nations lágbàáyé. Gbogbo àgbáyé tí ń congratulate Yorùbá Nation. Ẹ bá mi gbé e síta bẹ́ẹ̀. Ẹ máa bá mi sọ ní gbogbo ìṣẹ́jú, gbogbo ìgbà. Láti ìṣẹ́jú yìí lọ. Congratulations, Yorùbá Nation, new nation. Lọ́nìí even America, mo máa ń sọ, gbà táwọn náà fẹ́ gbọ́ òmìnira wọn, àwọn kan wọ́n takú ni pé àwọn ò ní gbà. In fact, ibi tí ó yẹ tí tẹ bá rí ibi tọ́nà ní agbára dé, ṣe rí àwọn ìlú tán takú yẹn di ọ̀la.
The Bluetooth device is ready to pair.
Di ọ̀la, wọn ò bá àwọn ìlú tó dìde tó sọ pé àwọn fẹ́ jẹ òmìnira, àwọn náà sì wá wájú ní àpapọ̀ Amẹ́ríkà yẹn. Yẹ́rọ àwọn tí wọ́n láwọn ò dá sí yẹn, di ọ̀la o, ìlú wọn sì wà bẹ́ẹ̀ o, ó wà bẹ́ẹ̀ kó tó àwọn yẹn. So definitely, ẹni tó bá jẹ́ kó rìnrìn àjò lòun ò ní, Ọlọ́run máa ṣe.
The Bluetooth device is connected successfully.
A máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló máa rántí ẹ̀. Congratulations, new nation.
Congratulations, Yorùbá Nation, new nation. Yorùbá Nation, new nation. Ẹ bá mi hashtag, ẹ bá mi pariwo ẹ̀ síta. Ẹ bá mi gbé e síwájú tẹ́ àánú. Ipe ó ti bọ́ sí gbogbo àgbáyé. Ó ti wọ Committee of Nations lágbàáyé. Gbogbo àgbáyé tí ń congratulate Yorùbá Nation.
Nígbà wo?
Ẹ bá mi gbé síta bẹ́ẹ̀.
Àwọn wo ló
Ẹ máa bá mi sọ ní gbogbo ìṣẹ́jú, gbogbo ìgbà. Láti ìṣẹ́jú yìí lọ. Congratulations, Yorùbá Nation, new nation. Lọ́nìí even America, mo máa ń sọ, ìgbà táwọn náà fẹ́ gbọ́ òmìnira wọn, àwọn kan wọ́n takú ni pé àwọn ò ní gbà. In fact, ibi tí ó yẹ tí ṣe bá rí ibi tọ́lọ̀ ní agbára dé, ṣe rí àwọn ìlú tán takú yẹn, di ọ̀la, wọn ò bá àwọn ìlú tó ṣáájú yẹn. Di ọ̀la, wọn ò bá àwọn ìlú tó dìde tó sọ pé àwọn fẹ́ jẹ òmìnira, àwọn náà sì wà wájú ní àpapọ̀ Amẹ́ríkà yẹn. Ṣe rí àwọn tí wọ́n láwọn ò dá sí yẹn, di ọ̀la o, ìlú wọn sì wà ń bẹ̀ o. Ó wà ń bẹ̀ kó tó àwọn yẹn. So definitely, ẹni tó bá jẹ́ kó rìnrìn àjò lòun ò rìn, Ọlọ́run máa ṣèdájọ́.
Múlẹ̀, màmá.
Ọlọ́run máa dá oníkálukú lẹ́jọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ lórí ìrìn àjò yìí.
Múlẹ̀.
Ọlọ́run máa dá oníkálukú lẹ́jọ́. Nígbà tẹ́ bá lẹ́ ń dájọ́ àwọn èèyàn yín, ipò tẹ́yìn lọ́rùn pé kí ìran yín parun. Ẹ̀dẹ̀ wá ń gbéra, ẹ̀ ń pa irọ́, irọ́ lóríṣiríṣi irọ́. Àkílódé? Mo mọ̀ yín rí ni. Kì í ṣe pé mi ò lè gbogbo yín lápapọ̀ yín pátá. Tí n bá ní kí n ṣí yín ní aṣọ tí ò ń ṣe irọ́, ẹ̀rọ Ọlọ́run á bà yín, ẹ̀ kórìí wọlé, ẹ̀ ní jáde táyé máa fi parẹ́.
Ẹ má bínú, mo ń bọ̀. Mo fẹ́ kẹ́ ẹ rí wò dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló máa rántí. Ó ti lé lóṣù 9 tó ti ní ká nígbà tó fẹ́ ṣe occupy, occupy. DJ Múlẹ̀, ìyá mi Bùnmi Adélékè, ó ọmọ ọkọ ní ẹ rántí orúkọ ẹ̀. Mo ń bọ̀, mo fẹ́ kẹ́ ẹ rí ni. Aláṣìírí ẹ̀ ò ní pòṣẹ́. Èmi lẹ̀ ń threaten, èmi lẹ̀ ń threaten. Ẹ ti yá wèrè. Wo àtàwọn tó ẹran wá, ẹ ti yá wèrè. Ẹ ṣe jàre, bàbá mi ṣẹ̀yẹ ní lọ́dọ̀ wọn á ná pé lórí burúkú tó tẹ̀tì mi lánàá. Bàbá fẹ́ pèlè lórí náà ló bá sádànù. Ẹ tí mọ̀ kankan, ojú ọmọ Yorùbá ti là àti gbọ́n. Dúpẹ́ Onítìrí, no more, no more gbé múlẹ̀ fún wa mọ́. A entertain di DJ múlẹ̀ àbí báwo ni ìyá mi yẹn ṣe pé o lè mú kankan lẹ̀ ká tó accept ẹ̀ mọ́. Ṣé o gbọ́ mi? Èyí tó múlẹ̀ fún wa, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Dúpẹ́ Onítìrí, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Gbogbo múlẹ̀ lójoojúmọ́ tó ń ṣe, ó tó gẹ́. Àwa ò gbà múlẹ̀ mọ́ o, ó tó gẹ́. Gbogbo yín lẹ máa ṣẹlẹ́yà gbẹ̀yìn.
Ẹlẹ́yà gidi. Ibi tí ìrìn àjò yín máa parí sí nìyẹn. Ọ̀run á máa gbá yín lẹ́nu lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀run á máa gbá yín lẹ́nu lẹ́yọ kọ̀ọ̀kan pé ẹ ò fẹ́ ìtura. Èmi ń fẹ́ ìtura fún ìran Yorùbá. Ẹ̀yin ní pé kò sí tó ń jẹ́ ìtura fún ìran Yorùbá. Ìwọ wá jáde síta, wá múlẹ̀, ó mú irọ́ ní bàádà. Ó yá, sọ̀rọ̀, sọ̀rọ̀, wèrè.
Congratulations, Yorùbá Nation, new nation. Yorùbá Nation, new nation. Ẹ bá mi hashtag, ẹ bá mi pariwo ẹ̀ síta. Ẹ bá mi gbé e síwájú tẹ́anú. Ipe ó ti bọ́ sí gbogbo àgbáyé. Ó ti wọ Committee of Nations lágbàáyé. Gbogbo àgbáyé ti ń congratulate Yorùbá Nation. Ẹ bá mi gbé síta bẹ́ẹ̀. Ẹ máa bá mi sọ ní gbogbo ìṣẹ́jú, gbogbo ìgbà. Láti ìṣẹ́jú yìí lọ. Congratulations, Yorùbá Nation, new nation. Lọ́nìí even America, mo máa ń sọ, ìgbà táwọn náà fẹ́ gbọ́ òmìnira wọn, àwọn kan wọ́n takú ni pé àwọn ò ní gbà. In fact, ibi tí ó yẹ tí ṣe bá rí ibi tọ́lọ̀ ní agbára dé, ṣe rá àwọn ìlú tán takú yẹn, di ọ̀la wọn ò bá àwọn ìlú tó ṣáájú yẹn. Di ọ̀la wọn ò bá àwọn ìlú tó dìde tán sọ pé àwọn fẹ́ jẹ òmìnira, àwọn náà sì wà wájú ní àpapọ̀ Amẹ́ríkà yẹn. Yẹ́rọ àwọn tí wọ́n láwọn ò dá sí yẹn, di ọ̀la o, ìlú wọn sì wà ń bẹ̀ o, ó wà ń bẹ̀, kò tó àwọn yẹn. So definitely, ẹni tó bá jẹ́ kó rìnrìn àjò lòun ò rìn, Ọlọ́run máa ṣèdájọ́.
Irọ́, irọ́ la bí.
Ọlọ́run máa dá oníkálukú lẹ́jọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ lórí ìrìn àjò yìí. Ọlọ́run máa dá oníkálukú lẹ́jọ́. Nígbà tẹ́ bá lẹ́ ń dájọ́ àwọn èèyàn yín, ipò tẹ́yìn lọ́rùn pé kí ìran yín parun. Ẹ̀dẹ̀ wá ń gbéra, ẹ̀ ń pa irọ́, irọ́ lóríṣiríṣi irọ́. Àkílódé? Mo mọ̀ yín rí ni. Kì í ṣe pé mi ò lè gbogbo yín lápapọ̀ yín pátá. Tí n bá ní kí n ṣí yín ní aṣọ tí ò ń ṣe irọ́, ẹ̀rọ Ọlọ́run á bà yín, ẹ̀ kórí wọlé, ẹ̀ ní jáde táyé máa fi parẹ́.
Ṣé ń gbọ́?
Bọ̀ èmi ò ń rí ìrìn àjò bẹ́ẹ̀ yẹn.
Ṣé ń gbọ́?
Kí ló kàn mí pẹ̀lú ìgbésí ayé yín?
Ṣé ń gbọ́?
Kí ló kàn mí pẹ̀lú ibi tẹ́ ẹ ti ń bọ̀, ibi tẹ́ ẹ ń lọ? Kò kàn mí.
Ṣé ń gbọ́?
Tí ò bá sọ̀rọ̀ Yorùbá Nation, mo fẹ́ mọ̀ yín ni.
Ṣé ń gbọ́?
Àbí mo fẹ́ bá yín sọ̀rọ̀?
Ṣé ń gbọ́?
Táyé dẹ̀ máa fi parẹ́, mi ò ní bá yín sọ̀rọ̀, mi ò ní bá irú yín sọ̀rọ̀ táyé máa fi parẹ́.
Ṣé ń gbọ́? Ẹni tí ò
Torí ẹnikẹ́ni tó ń tako ìran ẹ̀, ẹnikẹ́ni tó ní kí ìran òun kó parun, ẹnikẹ́ni tó ní kí ìlọsíwájú má sí fún ìran òun láyé, mi ò fẹ́ mọ ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ kó wà láàyè ẹ̀. Àwọn tó dúró lórí òtítọ́ ẹ̀ á tó apọ̀ láàrin ara wa, apọ̀ ó ta bá mọ́ra wa, ó ti tó, ìyẹn náà tó.
Ṣé ń gbọ́?
Ó tó dáadáa.
Ṣé ń gbọ́?
Ṣé mọ̀ pé ẹ dájú ṣá?
Ṣé ń gbọ́?
Tí ẹ bá mọ situation on the ground ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, ó le gidi.
Ṣé o wà ń bẹ̀ ni?
Ara ní ọ̀tá àwọn èèyàn gidi.
Ara ń ní ẹ́, ara máa ní ẹ́ pa ni.
Òṣìṣẹ́ bá àwọn ọ̀tá àwọn èèyàn gidigidi ní tí ò yẹ kó wà nílẹ̀ Yorùbá.
Ara máa ní ẹ́ pa. Wèrè.
Kí la ló dé tó fi wà nílẹ̀ Yorùbá? Èmi mọ̀ ni, kì í ṣe pọ́n sọ fún mi. Mo mọ̀ ní pẹ̀lú ẹ̀rí lọ́wọ́ pé kò gbọ́dọ̀ sí òṣì nílẹ̀ Yorùbá. In fact, mo mọ̀ débi pé kò gbọ́dọ̀ sí ní àpapọ̀ ibi tán pè nílẹ̀ Nàìjíríà. Mo mọ̀ débẹ̀. Mo mọ àṣírí yẹn débẹ̀.
Níbo ló ti mọ̀?
Kí wá ló dé tí wọ́n wá ní pé kọ́mọ Yorùbá máa lọ, ẹ̀yin wá ń takò ọmọ Yorùbá? Kò burú, ẹ continue.
Ẹ kàntínà.
Kò sí iṣẹ́ tó lè ràn yín o. Ọmọ Yorùbá lọ lé, a dẹ̀ máa gbẹ̀rẹ̀ ìjọba.
Sọ́tàn. Ah, ṣé ibi tó parí sí nìyẹn? Ah, ibi tó parí sí nìyẹn. Ó yẹ kí gbogbo wa rántí. Ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi, kẹ́ ẹ rántí nígbà tó fẹ́ ṣe Occupy, tó fẹ́ bẹ̀rẹ̀ Occupy ní Dúpẹ́ Onítìrí mú eléyìí lẹ̀ fún wa láti ìbẹ̀rẹ̀ ọdún tá a wà yìí. Congratulations, new nation, Yorùbá Nation. Wèrè ó sọ tó di extend pé gbogbo àgbáyé ti ń congratulate Yorùbá. Ẹjẹ́ àbí Dúpẹ́ Onítìrí léèrè, country mélòó ló congratulate Yorùbá pé ẹ kú oríire o, country yìí tẹ́ ti gbà? Àbọ̀ ònìkan náà kí? Ṣé ònìkan náà congratulate? Ṣé ònìkan ni? Ẹ́ ìjìnlẹ̀ wá jáde síta pé United Nations ti invite màmá òun o. Olórí burúkú ọmọ àlè Ondo adẹ̀gbọ́ àwáwádìí Pé United Nations ń ṣe àṣejẹ, ṣé àpé ní United Nations ní jẹ̀kọ́, pé Africa Union gan, wọn ò gbẹ́dọ̀ invite ènìyàn ordinary, only one person bẹ́ẹ̀ láì ṣe president ìlú. Wọ́n dẹ̀ sọ fún wa wípé àwọn tó bá ti invite, ó máa ní tap kí ní tó máa gbé wọn lọ́rùn, tó máa gbé sí wọn lọ́rùn. Bàbá Fálétí tiẹ̀ dà, àgbà ìyà ẹ ẹrúkẹrú abilala lẹ́nu, aláṣìírí yín ò ní bò. Bẹ́ẹ̀ tí parọ́ lọ́lọ́run máa jarọ̀ yín. Dúpẹ́ Onítìrí ní gbogbo àgbáyé ló ti kí Yorùbá kú oríire. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́, orílẹ̀-èdè mélòó ló ti kí wa kú oríire pé ẹ mọ̀ ṣeun, ẹ mọ̀ kú oríire? Káwa náà máa ní thank you, thank you, thank you, congratulations for your new new nation. Káwa náà máa sọ pé thank you, thank you. Ọ̀dọ̀ àwọn United Nations tí Dúpẹ́ Onítìrí lóhun ti gbàwé ní ò lè jáde sí assembly wọn tó ṣe kọjá yìí, kò lè jáde. Ìjìnlẹ̀ ni wọ́n ti rán delegate gan, delegate wọn ẹyọ kan tó náà lọ, ìta ló wà. Òun fúnra ẹ̀ ló gbé kámẹ́rà dání tí ń record ara ẹ̀. Nígbà tó tún máa address lẹ́tà tó kọlé lọ́wọ́, tẹ́ bá wo fídíò yẹn dáadáa, ibi tó ti ń ka fídíò yẹn, kò sí èèyàn kankan tó kọjá bẹ̀. Ó ń kà á sí àwọn table, àwọn chair tó wà ń bẹ̀. Àwọn olórí burúkú ọmọ ọmọ àbí ìpabẹ́ tí ò fẹ́ kí ìran Yorùbá ó nísinmi. Tí ò bá jẹ́ ìran Yorùbá, ṣé mo fẹ́ máa rí yín ni? Ó ti gbàgbé gbà tó ń bẹ Ọmọlúkà pé Ọmọlúkà, let me see baba, please connect me with baba. Àwọn ọmọ àsáwọ̀ ṣé rí àwọn ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ tó ṣẹlẹ̀ nísinsìnyí, ó yẹ ká máa kọ́gbọ́n. Gbogbo àwọn àsáwọ̀ ènìyàn, ẹ jẹ́ ká máa fúnra sí wọn. Ẹ má jẹ́ ká máa tètè dára dé èèyàn. Yorùbá náà ni kò lè ṣọ̀tẹ̀ Yorùbá, kò lè, irọ́ ni wọ́n ń pa. Ẹ̀ẹ́rí tí àjàkáyé ya wèrè sí gbòòrò ayé tí wọ́n promote irọ́. They are promoting errors torí pé nǹkan fẹ́ jẹ, wọ́n wá ipò, wọ́n fẹ́ ṣe síbi tí wọ́n ò tí wọ́n fẹ́ kéré níbi tí wọ́n ò ṣe sí. Ojú wa náà ti wá rí báyìí. Ṣé bàbá Akíntóyè àti Ìgbòho ló ń parọ́ ni àbí Dúpẹ́ Onítìrí? Congratulations, new nation, Yorùbá nation, láti bí February last year, this year, oṣù kẹsàn-án ló fẹ́ máa parí lọ yìí. Today is 25 àbí 26 àbí? Ìjọba ọmọ adélé wọn ò dẹ̀ tí ì wọlé. Ẹ tiẹ̀ ní kẹ́jáde síta àṣeyọrí kan tó ṣe. Àwọn ń gba gbogbo document títí wọn, inú yàrá wọn náà ti ń gbà á. Ẹ bá wa bí Dúpẹ́ Onítìrí pé ìwé tó gbà lọ́wọ́ United Nations, kó tiẹ̀ mú jáde síta, kó ṣó ẹ̀. Ó rèé o, ẹ̀yin tẹ́ ní mi ò gbàwé o. Túlù túlù ló mú òun o ní ò jẹ́ kó lọ sí United Nations tó kọjá yìí o, ló jẹ́ kó rán bàbá Fálétí lọ o. Kó tẹ̀ jáde síta. Wọ́n ṣé wọ́n bí wèrè ẹ̀ dáa ni? Ṣé wọ́n mọ wèrè ẹ̀ ni? Adẹ máa sọ̀rọ̀ bíi pé òun gan ló ní kọ́kọ́rọ́ Abíọ́lá lọ́wọ́. Ẹni tí ò lè kùgìrì wọlé Abíọ́lá nígbà tí Abíọ́lá wà láyé. Tó bá mọ̀ mí dáadáa mọ̀, olóṣó ni ẹ́, olóṣó. Ìgbà tí Abíọ́lá wà láyé, ó ń ta ló máa ní tó jẹ́ Dúpẹ́ Onítìrí? Àìmọye ọ̀rẹ́ Abíọ́lá gan tá máa ka mọ́kànnà tá a wọ́ sí fún wọn, á faná sí lára. Àdògán ni anybody can kíkí sí. Àdògán ní Dúpẹ́ Onítìrí, anybody ló lè kíkí sí. Olórí kan ní anybody ló lè jó kábàákà o. Dúpẹ́ Onítìrí, anybody ló lè tó gíìsì o. Ẹ̀ẹ́n òun ló jẹ́ kí gbogbo irun orí ẹ̀ ò bó dànù. Oríṣiríṣi iná náà ti fà sí lára. A sọ̀rọ̀ Á dàbí pé òun ló ń control Abíọ́lá. A sọ̀rọ̀, á dàbí pé ó lẹ́nu ọ̀rọ̀ nígbà tábíọ́lá wà láyé. Ọmọ wèrè àkúkú bí ọmọ. Irọ́ ni Dúpẹ́ Onítìrí ń pa. Ẹjá bira wa léèrè, orílẹ̀-èdè mélòó ló ti congratulate wa? Kì í ṣe tìjà. Orílẹ̀-èdè mélòó èyí tí Dúpẹ́ Onítìrí ń sọ pé wọ́n ti congratulate gbogbo Yorùbá káàkiri àgbáyé? Orílẹ̀-èdè mélòó ló congratulate Yorùbá? Ẹ̀já wake up. Àwọn bàbá wa pé iná ìsìsì kì í jóyàn lẹ́ẹ̀mejì. Ẹ̀já wake up. Dúpẹ́ Onítìrí ń fi Yorùbá ń powó ní. Ẹ̀já wake up. And I challenge Dúpẹ́ Onítìrí now. I challenge Dúpẹ́ Onítìrí Olóṣù Abíọ́lá now. Èló lowó ẹ̀ tó ti dá nínú Yorùbá Nation? Kò dá kọ́bọ̀. Ó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn ní, kò dá kọ́bọ̀. Ẹ̀yin tẹ́ pariwo àwọn account òmìnira, for the first account òmìnira, the first account òmìnira, èló ni Dúpẹ́ Onítìrí níbẹ̀? Nothing. Kò dá kọ́bọ̀ ńbẹ̀, kò dá kọ́bọ̀ ńbẹ̀. Ó ti rí Yorùbá gẹ́gẹ́ bí avenue owó tó pàdánù nílé Abíọ́lá. Ó ti rí Yorùbá gẹ́gẹ́ bí avenue láti lè rí make ẹ̀. Irọ́ ló pa. We no go gree. Dúpẹ́, we no go gree o, we no go gree. A nígbà kó ba ayé Yorùbá jẹ́, ayé ara ẹ ló má bàjẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ó dìgbà tí gbogbo wa bá la, especially àwa tá a wà nílé, tójú wa bá là, tí gbogbo wa sọ pé no, Dúpẹ́ Onítìrí, we don't want you anymore in Yorùbá nation. We don't want you in this journey. Èpò ni ẹ́ nínú ìrìn àjò Yorùbá nation. Ṣé ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi, ṣé ẹ mọ igi kan tó máa ń pè ní àfòmọ́ lóko? Àfòmọ́ ní Dúpẹ́ Onítìrí, àfòmọ́ ní Àjàkáyé, àfòmọ́ ní Ayọ̀ Brown, àfòmọ́ ní Rónkẹ́ kò lọ títí, àfòmọ́ ní Ìjìnlẹ̀, àfòmọ́ lélẹ́ tó pè ní Black Lion, àfòmọ́ ní Wálé Àlí, àfòmọ́ ní gbogbo wọn. Ẹja gé wọn lulẹ̀. Adẹ́tẹ̀ ni wọ́n tí ò lè fún wàrà tó fẹ́ da wàrà Yorùbá nù. Ẹ rí irọ́ tó ti ń pa, a ní irọ́ tó ń pa yẹ, wọ́n fẹ́ fi dá wa dúró ni kí iṣẹ́ tán náà wọn kàn lè rí ṣe. Wọ́n á máa sọ̀rọ̀ bíi pé àwọn gangan ló gbòtítọ́ dání. Ojúmọ́ kan irọ́ kan ni, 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 ojúmọ́ kan irọ́ kan ni. Ẹ̀yin náà ti rí i. Sórí ìwọ ọmọ Yorùbá tó wà ń lé, wọ́n pe kẹ́ẹ̀kan ní senop. Ìgbà tí mo rí, mo ní ó lọ senop ni wọ́n máa fi sínú gbẹ̀yìn ni, wọ́n á sinop ẹ̀ sínú gbẹ̀yìn ni. Ọmọ ìrankíran ni. Ìwọ tó wà létò yìí ń tẹ̀lé wọn lẹ́yìn, ọjọ́ alẹ́ ìnìwọ fúnra rẹ̀ ń bàjẹ́. Àti tó ń gbọ́ wọn rùn rùn ráì pé wọ́n fẹ́ increase epo sí ₦900. Dúpẹ́ Onítìrí ni tí ò bá da ìrìn àjò yẹ, tí ò bá fa ìrìn àjò yẹ sẹ́yìn, gbogbo ohun tó ṣẹlẹ̀ Nàìjíríà ìbá má dé bá wa mọ́. Àní ẹ̀ padà lẹ́yìn ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fi ń pariwo Dúpẹ́ ní o, ó ní o, màmá yín ni o, ó mú àní o, ó ṣe bó ṣe máa mú ayé yín tó máa mú nìyẹn, tá a mú mọ́lẹ̀, tá a mú ayé yín tá a fún gbẹ́. He have nothing ní ọ̀sẹ̀ yìí. Irọ́ ni. Ẹ tẹ̀já ti fi ìsànà kíyèsí oògùn. Ẹni tó pera rẹ̀ ní lídà tí ò gbójú jáde síta nínú gbogbo ẹ̀yin tẹ́ ti ń tẹ̀lé lẹ́yìn, mélòó nínú yín lẹ ti rí Dúpẹ́ Onítìrí face to face rí? Ok, Amẹ́ríkà, Ìkẹjà ló wà. Ok, majority of yìí ẹ wà lamẹ́ríkà. Mélòó nínú yín lẹ ti rí face to face rí? Ẹ pé bàbá Fálétí ẹ, ṣó ti rí Dúpẹ́ Onítìrí face to face? Níbi tẹ́ ti máa mọ̀ pé irọ́ lélẹ́yìí o.
Fálétí nìkan ló lọ ń jí ràìnràìn ní United Nations. Amẹ́ríkà ní Àjàkáyé wà o. Ayọ̀délé Adédọ̀yìn, Amẹ́ríkà ló wà o. Ẹ máa kà, ó di méjì. Black Lion, Amẹ́ríkà ló wà o, ó di mẹ́ta. Queen B, Amẹ́ríkà ló wà o, ó di mẹ́rin. Bàbá Fátádé, ọmọ Èkìtì ni wọ́n, Amẹ́ríkà ló wà, ó di márùn-ún. Ẹ́ ó di márùn-ún. Kán wá darapọ̀ mọ́ bàbá Fálétí, á di mẹ́fà. Káwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn wá ṣúra wọn papọ̀, ṣé wọn àti pọ́ ní delegate tí Dúpẹ́ Onítìrí, àwọn gan ò lè yọjú bẹ́ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn try by error ni. Mo ní wọ́n sọ fún àwa, èmi Ọmọlúkà Lady K, pé we should support this woman. Irọ́ tó gbé dání yẹn, tá a bá support ẹ̀, tá à ń polówó ẹ̀ dáadáa, irọ́ yẹn tá à ń gbé ẹ̀ nígbà ìkòkò bàbá ìṣàsùn, irọ́ yẹn máa padà di òótọ́. Mo wá ní ẹ mọ̀ pé irọ́ ni màdámù yẹn pa. Ẹ mọ̀ pé irọ́ ni màdámù yẹn pa. Ẹ bẹ̀rẹ̀ sọ pé bàbá Adé Akíntóyè ló ń parọ́. Ẹ dẹ̀ ní ká wá support, ká wá máa dáná ti irọ́ lẹ́yìn. Ṣé rí ọ̀rọ̀ ẹ̀tàn ní ọ̀rọ̀ ìmúnilókun àtagbára lé ní táwọn bàbá wa wá ní pé ó tó ènìyàn bá ní sùúrù, ó lè ṣe òkúta jiná. Ẹ̀yin ẹ̀kọ́ náà ti òkúta, ẹ̀ pẹ́ ń bẹ̀, ẹ̀ pẹ́ ń bẹ̀. Kẹ́ ẹ lo gáàsì gbogbo ayé yìí, kẹ́ ẹ lò sí òkúta, á kàn máa gbóná ni, omi á máa gbẹ, ẹ máa bomi sí. Ìrìn àjò tí Dúpẹ́ Onítìrí fẹ́ sọ wá dà nìyẹn, tó fẹ́ sọ ìran Yorùbá dà nìyẹn. Irọ́ lọmọbìnrin yẹn ń pa. Ìwọ tó báyìí tèmi tó wà ń lé bí èmi ṣe wà ń lé yìí, ó wà lẹ́kìtì, ó wà lóńdó, ó wà ní Kwara State, ó wà ní Kogi, ó wà ní Ọ̀ṣun, ó wà ní Ọ̀yọ́, ó wà ní Ògùn, ó wà lẹ́kọ̀ọ́ lé. Wọ́n wá dárúkọ Dúpẹ́ Onítìrí, olóòní lídà yín. Ayé ara ẹ ló ń bàjẹ́. He have nothing. Ẹ̀yin náà lọ wò ó, mo kàn mo challenge yín. Ọmọ ọlọ́gbọ́n ni yín, abíyín nílé ọgbọ́n, abíyín nílé ìmọ̀. Ẹ jókòó kẹwàá rò ó láti ìgbà tí Dúpẹ́ Onítìrí ti dé, kẹkẹ wa máa ka àṣeyọrí tó ti ṣe. Àwọn kan wà ní ẹ̀wọ̀n nìbàdàn lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, ọmọ máa kú, ọmọ máa yè níwọ̀n tí mọ̀. Kẹ́tì ẹ̀ dúró, kẹ́ wò ó pé ah, madam ẹni ká ṣe 5 million petition, pé tó bá ti pé a mà ti lọ. Ìgbà tó rí pé petition yẹn ń pé lọ, ó sì sí ẹ̀, àwọn èèyàn kélé lórí, wọ́n pariwo, ó tètè túlẹ̀. Ìgbà tí petition ń pé tán, ó ń sọ fún wa wípé òfin dágbára Yorùbá wò ni. Ariwo yẹn là ń pa lọ́wọ́ pé no, báwo ló ṣe máa rí bẹ́ẹ̀? Ó ní káwọn olóhùn ti ṣí www.com òmìnira 2022, kí àwọn ọ̀dọ́ lọ máa kọ application bẹ́ẹ̀, wọ́n á máa provide iṣẹ́ fún wọn bẹ́ẹ̀. Ẹ jẹ́ á bi ara wa léèrè, ọ̀dọ́ mélòó ló ti ríṣẹ́ ń bẹ̀? Ọ̀dọ́ mélòó ló ti ríṣẹ́ ń bẹ̀? Lẹ́yìn yẹn, Buhari ń bọ̀ ní September. September, ó máa wá kéde Yorùbá Nation, ó máa wá kéde Yorùbá Nation. September, ó máa wá kéde Yorùbá Nation. September míì là ń lò kọjá yìí o, ó ti lé lọ́dún kan lénìí. Buhari ò tiẹ̀ dárúkọ yó dípò bí a fi bá ṣe lẹ́yìn, ká má wàá dárúkọ nation. Lẹ́yìn yẹn, àwọn ti declare o, wọ́n ti declare o, wọ́n ti declare o. Oh, Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Ẹ ṣé bàbá mi, wọ́n ní passport Yorùbá Nation kọ́ another one. Lẹ́yìn ìgbà yẹn, ó ló máa gbé currency síta, owó tí Yorùbá máa ná. November 20, 2022 ní Dúpẹ́ Miraj Dagboru Onítìrí declare kangaroo nation, irọ́ nation. Ẹ jẹ́ á gbọ́ gbogbo yín.
Táwa tá a bá tẹ̀ wá lé, tá a bá ní pé àníná láti gbọ́ rédíò, àròwó ra data láti wò lórí social media, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tó jẹ́ pé 24/7 iná yín ò lọ, 24/7 data yín dúró wọ́múwọ́mú, orílẹ̀-èdè mélòó ló ti congratulate Yorùbá pé congratulations for your freedom? Ìbéèrè tó yẹ ká máa bi ara wa léèrè nìyẹn o. Orílẹ̀-èdè mélòó ló ti kí wa pé a kú oríire fún orílẹ̀-èdè wa tí a ṣẹ̀ṣẹ̀ gbà? Lẹ́yìn ìgbà yẹn ló ní reclaim. Ẹ̀mẹ́yẹ àwọn tí ọlọ́pàá kó ní reclaim. Wọ́n ṣe reclaim, wọ́n lulẹ̀, wọ́n náà tún fẹ́ lọ occupy. Occupy yẹn ló ti ní ká lọ máa kọ́kọ́ kung fu àti karate níwájú AK-47. Wọ́n ti rí Dúpẹ́ Onítìrí ti rí pé elébi ni wá. Ó lé ẹni tí ò bá ló ń jẹjẹ kó máa bọ̀ á jẹ ẹ̀mẹ́rí pé mo sọ lánàá, pásítọ̀ iná juná lọ, iná juná lọ, iná juná. Èmi ní pásítọ̀ iná juná lọ, ẹ máa bọ̀, òmìnira ń bọ̀, ká lọ occupy kọ́. Èmi ní pásítọ̀ iná juná lọ, ẹ máa bọ̀. Ìwọ tó bá mọ lúdò ta, ìwọ tó bá mọ ayọ̀ ọlọ́pàá ta, ìwọ tó bá mọ ṣẹ̀kẹ̀rẹ̀ lù, ẹ kó lù wá. Ẹni tó bá mọ draft, ẹ kó tọ́ ẹ table tennis wá. A máa ṣeré ayò, a máa ṣeré gbogbo ẹ̀. Ẹ máa bọ̀, oúnjẹ ti wà ńlẹ̀ bíbà, olórí wà bẹ̀ tí ó máa kọrin gbogbo wa, tí ó máa lùlù, tí ó máa ṣe gbogbo ẹ̀. Ẹ máa bọ̀. Ọbẹ̀ làwọ̀ ó ṣe bàbá mi, ọbẹ̀ làwọ̀ náà, ọbẹ̀ làwọ̀ gbọ̀n, ọbẹ̀ làwọ̀ gbọ̀n, ọbẹ̀ làwọ̀ yọjú. Owó tó kó fún ọbẹ̀ làwọ̀ píàm, bọ́ owó ọbẹ̀ làwọ̀ ṣe ba owó ló gba owó rẹ̀ pẹ́pẹ́pẹ́, ọmọ ya dànù ló fowó wọn lánàá. Pásítọ̀ náà lọ ni ẹ máa bọ̀. Wọn bí ọlọ́pàá náà bẹ dá, wọn bí ọlọ́pàá náà dá. Màmá wa ti gbàwé, màmá wa ti gbàwé, United Nations ti fọwọ́ sí ẹjẹ́ lọ occupy. Èmi ni pásítọ̀ iná juná lọ, iná juná lọ, iná juná lọ. Lọ́wọ́ kan báyìí tí ọwọ́ ọlọ́pàá mú pásítọ̀ iná juná lọ, iná ẹ̀ kú straight ni. Oh my God, iná ẹ̀ kú straight. Ó ṣe oṣù 3 nínú agbódi àwọn ará bíbà yìí. Ó ṣe oṣù 3 láti gbà yẹ àgbórúkọ pásítọ̀ iná juná lọ náà, iná yẹn ti kú forever. Lẹ́yìn ìgbà yẹn ní Àjàkáyé wèrè jáde síta, wàhálà wàá bọ̀, mo dúpẹ́ ọ̀la, wàhálà wàá bọ̀, mo dúpẹ́ ọ̀la. Dúpẹ́ ọ̀la gan ò tiẹ̀ wá dípò bí pé kò lọ. Òun màmá wa ló máa gbé adélé wọlé. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lé tí ìyà ń jẹ, ẹ mú amúralẹ̀, màmá wọn ń bọ̀, Dúpẹ́ Ọlá ń bọ̀, ó máa kó adélé wọlé, ẹ máa rí wíníwíní wò, wàá lọ wàá bọ̀, mo dúpẹ́ ọlá, mo dúpẹ́ ọlá ò yọjú, ó lọ kò padà wálé. Ọmọkọ́mọ F9 náà ló bá dé. Oṣù kẹfà sí ìkeje rèé tó ti sọ pé adélé máa wọlé, adélé máa wọlé, tadélé ò wọlé. Níbi tó wá lock memory yín mọ́lẹ̀ sí náà, wọ́n wá gbé yín lé condition pé ẹ jẹ́ á tètè dá owó yẹ, ₦1 million. Bí 1 million yẹn náírà yẹn bá ti pé ló máa determine ìgbà tí Yorùbá nation ń lọ. So tó bá jẹ́ pé 10 years ní ₦1 million yẹn tún pé, ìgbà yẹn ní ká tó máa retí adélé. Ẹ kí abira wa léèrè, ṣe bí ọmọlúàbí ni wá, ṣe bá lágbọ́n, ṣé wọ́n ń gba orílẹ̀-èdè bẹ́ẹ̀? Ta ló ń rìn bẹ́ẹ̀? Ta ló ń rìn bẹ́ẹ̀? Wọ́n ní kò sí lórí, kò ní lo rally mọ́, àti gbàwé ìwé tí Dúpẹ́ Onítìrí gbà. Dúpẹ́ Onítìrí ti sọ Yorùbá, ó ti sọ gbogbo ọmọ Yorùbá the family property ẹ̀. Ó ló ń gbàwé, òun nìkan ló mú dání. Ẹ béèrè lọ́wọ́ Ìjìnlẹ̀ sórí ìwé òṣojú, ẹ béèrè lọ́wọ́ Àjàkáyé sórí ìwé òṣojú, ẹ béèrè lọ́wọ́ ilé tó pera ní onírùgbọ̀n òbúkọ kùnbí.
Ṣé wọ́n rí ìwé yẹn sójú? Wọ́n lè rí. Irọ́ náà ń pa fún wọn. Orílẹ̀-èdè tí Dúpẹ́ ti sọ pé gbogbo àgbáyé ló ti ń congratulate wa, ẹ̀ẹ́dẹ̀já abira wa léèrè pé orílẹ̀-èdè mélòó ló ti congratulate wa? Ẹ́ bí àwa ò bá tiẹ̀ gba àṣà gbọ́ nínú rédíò, à á gbọ́ lórí Facebook. Ẹ̀kọ̀ọ̀kan náà, àwọn náà máa rówó ra data lórí Facebook káti ẹ̀gbọ́n tó ń lọ. Ààrí orílẹ̀-èdè kankan bí wọ́n ṣe ní election tó gbé Tinubu wọlé, gbogbo àgbáyé ló máa ń congratulate, tí gbogbo àgbáyé dẹ̀ máa ń gbọ́. Àmọ́ gbọ́ bí tó ti congratulate Dúpẹ́ Onítìrí pé congratulation, ọkùnrin bí obìnrin, wèrè olóṣó international ìyá ìkan. Ọlọ́run púpọ̀. Ẹ̀jẹ̀ abira wa léèrè. Ẹni tá ò rí, Yorùbá ní ẹni tá ò rí àìmọ̀ ṣe ẹ̀. Ẹ gbọ́ mi bí ọ̀rọ̀ àwọn bàbá wa ni o, ọ̀rọ̀ àwọn bàbá wa, wọn á ní ẹni tá a rí àìmọ̀ ṣe ẹ̀. Dúpẹ́ Onítìrí tá a rí sójú, à ń ṣe rally, kò bá wọn ṣe rally. Bọ́n ṣe seminar, kò bá wọn síbẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo rally tẹ́ṣe lamẹ́ríkà ní last year, mélòó ibi mélòó lẹ ti rí Dúpẹ́ Onítìrí ń bẹ̀? Ṣé inú yàrá náà ti ń gba orílẹ̀-èdè, inú pálọ̀ ẹ̀ níkẹjà tó sápamọ́ sí? Ẹ̀yẹ jẹ́ àtàrà wa jẹ mọ́. Àwa ọmọ Yorùbá tó wà nílé, ẹ̀jẹ̀ awékọ̀. Dúpẹ́ Onítìrí fẹ́ fi yà ayérayé jẹ wá ni. Dúpẹ́ Onítìrí fẹ́, ó fẹ́ kí ohun rere kó bọ́ sọnù lọ́wọ́ Yorùbá. Ó fẹ́ kí ohun rere, ó fẹ́ ká miss opportunity. Lóòótọ́ lóhun rere ti bọ́ sọnù lọ́wọ́ Yorùbá, òun la fẹ́ gbà padà, a dẹ̀ ti fẹ́ gbà á, ṣùgbọ́n Dúpẹ́ Onítìrí fẹ́ ká miss opportunity yẹn. Israẹli sọ ohun tó dára nù, ọ̀tá ń lépa wọn kiri. Ìgbà tí iye Israẹli ṣí, ní ìgbà tí iye Israẹli ṣí pé wọ́n sọ ohun tó dára nù, wọ́n dìde láti gba ẹ̀tọ́ wọn padà. Wọ́n dìde láti gba ẹ̀tọ́ wọn padà. Ẹ jẹ́ káwa náà dìde ká gba ẹ̀tọ́ wọn padà. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yìí, ẹ jẹ́ ká dìde ká gba ẹ̀tọ́ wa padà. Àṣírí ẹ̀kọ́ yìí tú lójú ewé, àṣírí yín ò ní tú o. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Orin Sunny ní méjì ni ó ní: iwájú lọ́lọ́kọ yìí wà mí lọ, ẹ̀yìn lọ́lọ́kọ yìí wà mí lọ, mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀ yé o, mi ò mọ̀ o. Nígbà tí òye bàbá mi King Sunny Adé ṣí, tó jà fitafita, tó gba ẹ̀tọ́ ẹ̀, bàbá yìí lù padà. Iwájú lọ́lọ́kọ yìí wà mí lọ, ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ yìí wà mí lọ, mo ti mọ̀ o, mo ti mọ̀ yé o, mo ti mọ̀ o, mo ti mọ̀ yé o, mo ti mọ̀ o. Tẹ́ bá sì ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ẹ̀yìn lọ́lọ́kọ̀ Dúpẹ́ Onítìrí fẹ́ wà wá sí. He have nothing. Ẹ jókòó. Ọ̀rọ̀ yìí ó nílò àròjinlẹ̀. Lóòótọ́, tẹ́nìyàn bá gbọ́rọ̀ ẹnu Dúpẹ́ Onítìrí, á rò pé òdodo ni. Ó nílò kájọ jókòó, settle your mind, kó wá gbé sínú, kó gbé sínú dictionary àwọn Yorùbá. Àròjinlẹ̀ tí ń mú kéènìyàn kíyè sára ohun báyìí lọ́mọbìnrin yìí. Nígbà tẹ́nìyàn ti ṣe subject bíi mẹ́jọ, bíi mẹ́sàn-án, tó jẹ́ ìjákulẹ̀ ló bá pàdé nínú gbogbo ẹ̀, tí ò sí àṣeyọrí kankan tá a lè tọ́ka sí bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ aláṣetì ni, kì í ṣe ẹni tá à ń tẹ̀lé lẹ́yìn. God bless you. Please support this program, support Baba Èkìtì. Ẹ má jẹ́ kí náà kú. Èrò ọ̀tá ò ní ṣe lórí yín. God bless you.